Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní tẹ́ bá tí ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń rí ní òkè mi yìí pé àwọn kan ẹgbẹ́ Shiite wọ́n kóra wọn pọ̀, wọ́n protest nípa solidarity fún olórí Iran tí ó ṣaláìsí. Wọ́n wá ń sọ pé why our members are protesting in solidarity with Iran Shiites. The Islamic movement in Nigeria has defended its protest in solidarity with Iran, describing the action as a peaceful expression of its long-standing opposition to what it termed aggression against Muslim nation. Wọ́n sọ pé wọ́n fi ẹ̀hónú wọn hàn ní ìlọjẹ́jẹ́, peaceful process, ìlọjẹ́jẹ́ wípé láti fẹ̀hónú wọn pé wọ́n pa olórí number one ní Iran. Ṣé rí ọlọ́gbọ́n o, olóye o, mo sọ fún yín pé o ò lè ṣe ẹ̀sìn ju àwọn tó gbé ẹ̀sìn wá fún wa lọ o. O ò lè nífẹ̀ẹ́ ẹ̀sìn ju àwọn tó gbé ẹ̀sìn wá fún wa lọ. Bẹ́ẹ̀ ni, ṣé rí, mo sọ nínú ọ̀rọ̀ mi kan pé agbélé akirikọ́fá kò kì í ṣẹgbẹ́ agbélékọ́fá o. Ìwọ tó bá kéwú ní Nàìjíríà, tó bá kéwú ní Egypt, tí ò bá tí ì lọ gbogbo ibi tí Quran dárúkọ, o ò tí ì lè mọ nǹkan tó ń pè ní ẹ̀sìn tó gbé dání. Àti Bible àti Quran, gbogbo ibi tí Bible mention, gbogbo ibi tí Quran mention, tí ò bá tí ì débẹ̀, o ò tí ì lè mọ pàtàkì nǹkan tó gbé dání lẹ́sìn. Mo sọ fún yín pé o ò lè ṣẹ̀sìn ju àwọn tó ń ṣẹ̀sìn lọ. Níwọ̀nba ọgbọ́n orí ọmọdé tèmi yìí, mo ti lọ sí Egypt. Bẹ́ẹ̀ ni, ìlú ìtàn dẹ̀ ní Egypt tẹ́ ń wò yẹn, ìlú ìtàn ni tó jẹ́ pé both Bible and Quran wọ́n ṣàlàyé. Mo wá wo nígbà tí mo dé ibẹ̀, mo wá wo àwọn people yẹn pé ṣé àwa gangan ló yẹ ká máa ṣẹ̀sìn yìí jù ni àbí àwọn? Mo wá rí i pé ọwọ́ tí àwọn fi mú ẹ̀sìn kọ́ ni àwa fi mú ẹ̀sìn. Nígbà tí mo wá padà délé, mo wá lọ bá àáfàá kan pé à, báwo ló ṣe jẹ́ báyìí jẹ́ pé àwa tí wọ́n gbé ẹ̀sìn wá fún báyìí láyé ń ṣe, báyìí ni àwọn tí wọ́n ní ẹ̀sìn wọn. Àáfàá yẹn wá ń dè mí lóhùn pé Ọlọ́run kò fi Islam rán àwọn Arab ni, pé ká má tẹ̀lé ìwà wọn. Wọ́n kọ̀ pé, what are you telling me? Ọlọ́run kò fi ẹ̀sìn rán wọn lásán, ká má tẹ̀lé ìwà wọn. Kí ló ń pè ní ẹ̀sìn? Kí ló ń pè ní ìwà? Fìwà kẹ́sìn. Ẹni ọlọ́gbọ́n o, olóye o, orí fi ìwà kí ẹ̀sìn. Ìwọ tó bá ní, ìwọ tó bá lẹ́sìn tó bá níwà, asán bá sá ni ní ẹ̀sìn náà. Ní ìgbà tí àwọn èèyàn gbé ẹ̀sìn wá fún wa, gẹ́gẹ́ bí àríkọ́ṣe ni wọ́n fún wa, àwọn ló introduce ẹ̀sìn fún wa, both Iran and Israel. According to Israel ló ní Christianity, kí ló kọ ẹ̀, Arab ló ní Islam. Àwọn ló gbé wá fún wa, ló introduce ẹ̀sìn wa. Okay, ṣèbí àríkọ́ṣe ló yẹ ká lọ́kọ́ jẹ́ fún wa. That afa now telling me that ọkọ̀ gbé ọkọ̀ ẹ̀ ẹ̀sìn kọ̀ fi tú wọn wá ni. No, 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 I will not take that from you. Ló fi wá jẹ́ pé ẹ jẹ́ kí àkàrà ojúde bàbá wa kó níyọ̀. O ò lè ṣe ẹ̀sìn ju àwọn tó lẹ̀sìn yìí lọ. If you are a Christian, if you are a Muslim or you are an herbalist, kò sí bábá ibi tó bá wọn kó ti wá, o ò lè ṣe ẹ̀sìn ju àwọn tó lẹ̀sìn lọ. Fìwà kọ́ ẹ̀sìn. Ìmọ̀ ló ní àdín ọgbọ́n ògbé Quran náà sọ tọ́lábù elimi fàrí dọ́tún alákùnlé mùsùlùmí wàlẹ́ mùsùlùmí. Ẹ wá ìmọ̀, kò wá ń ṣe ìmọ̀ kéwú nìkan, kò kí ń ṣe ìmọ̀ ifá nìkan, kò kí ń ṣe ìmọ̀ Quran nìkan. Wá ìmọ̀. O ò lè máa ka ìwé, o ò lè máa ka nǹkan kan, bóyá ifá ni o, bóyá Quran ni o, bóyá Bible ni o, kó wá ka Bible títí tí kò ní o ti ka Bible tán, o ò ní ka Quran mọ́. Ó wá ní o ka Quran títí tí o ka Quran tán, o ò ní lọ kọ́ ifá mọ́. No, ó máa gbé ìmọ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta. Wọn ò ní pé kó wá ṣe ẹ̀sìn. Yorùbá mi yé, àwọn èèyàn lè ka, o lè ka Quran láì máa nígbàgbọ́ nínú Quran. Bẹ́ẹ̀ ni, o lè máa ka Quran báyìí, kó máa ka Quran tó kò lè má nígbàgbọ́ nínú ẹ̀. O lè ka Bible kó má nígbàgbọ́ nínú ẹ̀. Wọ́n lè máa kí ifá létí ẹ̀ kó má nígbàgbọ́ nínú ẹ̀. But ẹ wá ìmọ̀, wá ìmọ̀ ifá, wá ìmọ̀ Quran, wá ìmọ̀ Bible. Tó bá ti wá ìjọ ìmọ̀ mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, ibẹ̀ ló máa ti ráyè lò, ibẹ̀ ló máa ti ráyè gbé.
Àwọn people yóò lè kọ̀ lè máa sọ fún wa pé àwọn gbé ẹ̀sìn wá fún wa. Àwọn kẹ̀dẹ̀gẹ̀, àwọn lọ́bẹ̀rẹ̀ sí para wọn bí ẹyẹ, lọ́bẹ̀rẹ̀ sí para wọn bí eku báyìí, lọ́bẹ̀rẹ̀ sí ju missile, tọ́bẹ̀rẹ̀ sí ju bomb sílùú ara wọn. Ẹ̀yin kọ́ wá kóra yín jọ ní ilẹ̀ Yorùbá tí wọ́n bí báyìí, ẹ wá ní pé ẹ̀ ń solidarity fún wọn, fún ẹni kí wọ́n pa. Kí ni problem yìí náà? Kí ẹ̀sìn ti wọ orí yín tó yẹn ni? Ok, ní ìgbà tí wọ́n lọ pààyàn Kánò, tó lọ pààyàn náà, tó lọ pààyàn ní Kwara, kí ẹ jáde, ẹ protest. Ẹ jọ náà, ẹ jọ náà, at least ẹ wo, ẹ rí ìjọba oko kì í wá oko kì í wúru káwa ruru. Àwọn people tí wọ́n tó wà lókè yìí, ẹ mọ, ẹ wá bí ẹ ṣe máa lọ ti ọwọ́ wọn bọ́ṣọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn ò wá ogun ní ilẹ̀ Yorùbá, àwa ogun ní Nàìjíríà. Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí náà, ó tó wa lẹ́rù. Ó yẹ tábà ok, ẹ̀ ń jà, tábà ń sọ̀rọ̀ bandit, tá ni bandit ń pa? Wọ́n ń pa Yorùbá, wọ́n ń pa Muslim, wọ́n ń pa Christian. Kí ló wá lọ fẹ́? Ẹ dẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ ṣe ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ ṣe ń sọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn nìkan máa dìde, ẹ gbogbo àwọn Muslim, àwọn ló ń pa Christian. Kí ló ẹ rí ìjọba? Mo ṣàmọ̀ pé there is light at the end of the tunnel. Gbogbo ẹ̀yin tẹ́ sá síbi kọ̀rọ̀, tẹ́ rò pé omi àlàáfíà ilẹ̀ Yorùbá, omi àlàáfíà Nàìjíríà lẹ fẹ́ dàrú, ẹ ní wò, ẹ ní jèrè tọmọtọmọ. Wọn gbọ́ búburú lẹ́nu, wọn kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ o. Ẹnu mi ò ní gbòfo, mo dẹ̀ ní fẹnu mi ṣépè ọtí tí mo sọ ẹ̀ àràárọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba, ẹ bá wá nǹkan ṣe sí, ẹ bá wá nǹkan ṣe sí. Àwọn bandits náà, àwọn náà ń ṣe tiwọn, wọ́n ń ṣọṣẹ́ bóyá ń jà l'Amẹ́ríkà náà, bandits náà ń ṣe tiwọn ní ilẹ̀ Nàìjíríà, wọn ò jẹ́ kó sinmi. Bó ṣe ń ṣe náà, ẹ ṣáà jọ, ẹ má wọ ilẹ̀ Yorùbá wá o, ẹ má wọ ilẹ̀ Yorùbá wá o. Kò jẹ́ pé mò ń sọ̀rọ̀ o. North tó wà náà, èmi náà bá yín gbàdúrà, Ọlọ́run ọba adẹ́pẹ́ mọ́. Ẹ̀yin north ti kò ṣẹlẹ̀, àwọn ìjọba yín ni kẹ́ mú, àwọn ni kẹ́ hold responsible fún nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín. Lọ́ní pé bí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Bí kú ilé ò bá pani, tòde ò lè pani. Gbogbo àwọn tó wá ń kó yín náà, tó ń ṣe yín lọ́ṣẹ́ yìí náà, ọwọ́ àwọn ìjọba yín mọ̀ sí o. So ẹ mọ bẹ́ẹ̀ máa lọ tọwọ́ ọmọ yín bọ́ṣọ, ẹ má wá sí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba aládéládé, ẹ̀yin ọba lóyè, ẹ̀yin lóyè lóyè, gbogbo ẹ̀yin aládé wa pátá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ọba kan jù mí, ìkan jù mí, ìwò jù ẹ, Aláàfin ju Ọlọ́ọ̀fin lọ, ẹ Ọ̀ọ̀ni lọ, Ọ̀ọ̀ni ju kíkan. Ẹ fọwọ́sowọ́pọ̀ o. Páńṣá òfurá páńṣá ajá náà o, àjà òfurá àjà bónílé òfurá, olè ló ń kó wọn lọ o. Ẹ má jẹ́ kó tún wá kó wa lẹ́rú nílẹ̀ Yorùbá lẹ́ẹ̀kan sí o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ọlọ́gbọ́n o, olóye o, mò ń bọ̀, mi ò tíì dé.